Iṣẹ́ ló ní ọ̀run. Múra síṣẹ́ ẹ̀yin aráyé. Ìgbà ìkẹyìn fẹ́rẹ̀ dé. Iṣẹ́ iṣẹ́ làwọn ní. Ẹni ṣiṣẹ́ o, ẹni ṣiṣẹ́ lónìí ọ̀run. Lónìí ọ̀run, múra síṣẹ́ ẹ̀yin aráyé. Aráyé o. Ìkẹyìn fẹ́rẹ̀ dé. Iṣẹ́ iṣẹ́ làwọn níbẹ̀. Bàbá kà mí mọ́ wọn kí n lè jogún ìyè. Kà mí mọ́ àwọn tí ọ̀run kí n lè jogún ìyè. Ṣé mi ní, ṣé mi ní àyànfẹ́? Kí n lè jogún ìyè. Bàbá ṣe mí ní àyànfẹ́ kí n lè jogún ìyè. Ẹ̀yin àyànfẹ́ mi, ọkọ̀ kẹ́yìn lẹ́yìn. Ẹ múra gírí lè kókó kọ̀ọ̀kan kẹ́yìn tó kù. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ rẹ̀ bàbá. Bàbá wa gbé o, kó máa wá bọ̀ rẹ̀ gbé. Ẹ̀mí olùtùnú ọ̀run kò máa ṣamọ̀nà wá.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a dúpẹ́ nítorí pé ò ń jẹ́ ká mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ tí a ó máa wòra wa, tá a máa sọ pé bọ́lá bára wa. A fògo fún yín nítorí pé ń pè wá sí àkíyèsí láti lè múralẹ̀ fún ìdájọ́ tó ń bọ̀. Bàbá, lórúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa. Gbogbo ìṣẹ̀lẹ̀ ni wọ́n máa ka ẹ̀kọ́ kíkà wọn lénìí, ṣùgbọ́n àwọn àwo náà tù tí ó fi yé àwọn èèyàn, táwọn èèyàn ó fi bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn ò pọ̀. Olúwa, mo gbàdúrà láàárọ̀ yìí, jẹ́ kí ẹ̀mí rẹ ó ṣiṣẹ́, káwọn èèyàn rẹ ó kàn mọ́ wáyé lásán. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo ń tà ń ṣe tí ò dára wájú yín, tó dára wájú èèyàn, tó dára fún ara wa lénìí, ẹ gbà lọ́wọ́ wa lórúkọ Jésù. Gbogbo àgbèrè àti ìwà ipá, ẹ̀ṣẹ̀ àti nǹkan ibi, ẹ lé jáde kúrò náà ìjọ mímọ́.
Ẹ lé jáde kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. A fẹ́ mọ́, a fẹ́ bá yín jọba. Ògo ni forúkọ yín, torí pé àgbà lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí Sunday ti oṣù kejì, pàápàá eléyìí tó gbẹ̀yìn rẹ̀ yìí. Mo gbàdúrà pé Olúwa ó farahàn wá lórúkọ Jésù. Lẹ́nìí, mo bá yín sọ lórí ìdájọ́ fún ẹ̀ṣẹ̀ tá a ronúpìwàdà. Ìdájọ́ fún àwọn ẹ̀ṣẹ̀ tá à ń dá tá a dẹ̀ ronúpìwàdà. Ìdájọ́ fún àwọn aláìgbọràn tí wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run ṣùgbọ́n tí wọ́n ò tẹ̀lé. Ìdájọ́ fún àwọn tí wọ́n fẹ́ràn ara wọn ju Ọlọ́run lọ. Ìdájọ́ fún àwọn ènìyàn tí wọ́n ti gbàgbé pé kì í ṣayé ló mọ. Ìdájọ́ fún àwọn tí wọ́n ń kó ọrọ̀ jọ nú ayé tí wọn ò ní ọrọ̀ kankan ní ọ̀run. Ìdájọ́ fún obìnrin àti fún ọkùnrin tí kan ń sin lọ́run ṣùgbọ́n tó dàbí ẹni pé n tí ń sìn kò tẹ̀lé, kò mọ pàtàkì ohun tó ń sìn. Ìdájọ́ fún ọkùnrin tàbí obìnrin tí ò gbàgbọ́ pé ìjọba ọ̀run kan sì ń bẹ lẹ́yìn ayé. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n máa parọ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n máa dìtẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n máa gbégbé ayé tí kò tọ́. Ìdájọ́ fún ẹ̀ṣẹ̀ tó ronúpìwàdà. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó ti ronúpìwàdà, but torí pé Ọlọ́run kò sí nítòsí rẹ, ó kàn ń fi nǹkan bò ó. Ṣùgbọ́n Olúwa ní ọjọ́ ìdájọ́ ń bọ̀ tí a ṣe aṣọ lórí gbogbo àwọn nǹkan tí o bò mọ́lẹ̀ tí ò tọ́. Jẹ́ ká bẹ̀rẹ̀ láti inú ìwé Róòmù orí 6. Róòmù orí 6, wà síbẹ̀ dáadáa lénìí. Táìmù tí mo ní òpó mo dẹ̀ fẹ́ ká Bíbélì fún yín dáadáa. Róòmù orí 6, wọ ẹsẹ̀ 1 sí 2. Róòmù orí 6, ẹsẹ̀ 1 sí 2. Ǹjẹ́ àó àti wí kí àwa kí ó jókòó nínú ẹ̀ṣẹ̀, irú ẹ̀ṣẹ̀ tí ìbáà jẹ́? Olúwa ń pè ọ́ lẹ́ẹ̀kan sí i pé kó ronú pìwàdà. Ó lè jẹ́ pé n tó máa gbọ́ last rí tó fi máa fàyè sílẹ̀. Ó lè jẹ́ n tẹ́mi náà máa sọ last rí tí mo fi máa fàyè sílẹ̀. Ṣùgbọ́n ìpè tí ń pè ọ́ ni pé ṣó ṣeé ṣe ká jókòó nínú ẹ̀ṣẹ̀ ká ní kó oore ọ̀fẹ́ ó máa pọ̀ sí i? A fẹ́ jókòó nínú ẹ̀ṣẹ̀, a fẹ́ make owó. A fẹ́ jókòó nínú ẹ̀ṣẹ̀, a fẹ́ tẹ́ra wa lọ́rùn nínú ẹ̀ṣẹ̀. A fẹ́ gbégbé ayé ẹ̀ṣẹ̀, a fẹ́ mọ rìn nínú ẹ̀ṣẹ̀. So wá ṣe é ṣe kéèyàn jókòó nínú ẹ̀ṣẹ̀ kó wá ní kó oore ọ̀fẹ́ ó máa pọ̀ sí i? Ẹsẹ̀ kejì, ó ní kí a má rí nìwé mímọ́ wí. Paul kọ́ ló ń sọ̀rọ̀, ẹ̀mí Ọlọ́run sọ̀rọ̀ nù Paul. Agbára láti múni kúrò ní ìdájọ́ ń sọ̀rọ̀ nù Paul. Agbára ìsọdòmínira sọ̀rọ̀ nù Paul. Ìwé mímọ́ ń sọ̀rọ̀ ká má rí. Jẹ́ ká wo ìwé Galatia. Síbẹ̀lẹ̀ sí ìwé Galatia. Ìwé Galatia. Sórí nígbà tí ayé bá ń lọ, tá a bá là ń tọ̀ ọ́, a gbọ́dọ̀ tọ̀ dọ́run àpáàdì. A ní ayé lọ à ń tọ̀ ọ́, a gbọ́dọ̀ tọ̀ ọ́ dé ọ̀run àpáàdì. Ọ̀run àpáàdì wá o, ìdájọ́ dẹ̀ ń bẹ. Ṣùgbọ́n Olúwa ń pè yín pé kẹ́ ẹ jáde, kẹ́ ẹ ronúpìwàdà kó nu ẹ̀ṣẹ̀ yín. Galatia orí 5 wọ ẹsẹ̀ 19. Ǹjẹ́ àwọn iṣẹ́ ara farahàn tí wọ́n ń ṣe wọ̀nyí: panṣágà, àgbèrè, ìwéríwọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, Àdámọ̀. Kíní kan tí mo fẹ́ kó wò ń bí rèé. Ìgbà tí Paul ń tó ẹ̀ṣẹ̀ àti tí ń bẹ́nu ìjọ Galatia, ó ń try láti fi hàn wọ́n pé ìdájọ́ ń bọ̀ o. Gbogbo ń tẹ́ ń ṣe yìí, ẹ nílò láti ronúpìwàdà kẹ́ yí padà. Ntán mọ̀ ìmọ̀ yìí, ìjọ ṣẹlẹ̀ àgbèrè tán mọ̀ ìmọ̀ ẹ gbọ́dọ̀ yí padà. Ìfẹ́kúfẹ́ àti panṣágà, ìrédè òru àti ìjà, ìgbé ayé àìṣòdodo. Ó níjọ Galatia, kí ló dé tí ẹ rí báyìí? Ta ló ra yín níyè tẹ́ ẹ fi ń ṣe nǹkan tí ò tọ́? Ó wá ń bẹ̀rẹ̀ sí ń kà á: panṣágà, àgbèrè, wérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara. Tí ìlara bá ń bẹnu ayé èèyàn, kò ní mọ̀ wá wù. Àìsàn burúkú nìlara. Ẹni tí bá ń bẹnu ayé ẹ̀ kò lè dọ́run, because wàá mọ̀ lára àwọn ènìyàn, wàá dẹ̀ mọ̀ sí wàá wò. Wọn tó ń sọ ń bì wẹ́sẹ̀ 21: àrùn kan, ìpànìyàn, ìmọtípara, ìrédè òru àti irú àwọn ní tá a sọ ń bì tí wọ́n mọ̀ tó ń dá kò sí ń bì, ṣùgbọ́n kò ń dá o láìkì kó mọ gbéborùn sọmọ pé wọn kọ gbéborùn bí àti irú nǹkan wọn ni. O láìkì kó mọ tójú ẹ̀yìn ọ̀hún sọ̀rọ̀ ojú ẹ̀yìn bí. O láìkì kó rí kó mọ wò báyìí, kó dẹ̀ máa wá bó ṣe rí lẹ́pa. O láìkì kó mọ ṣe tí ò tọ́, irú nǹkan wọn ni. Ìyẹn gbọ́n tó ń ṣe wàá jọ ìrẹ̀ mọ́ ń ta kà yẹn. Àwọn tí mo ti wí fún yín tẹ́lẹ̀, àwọn aláìgbọràn nìdájọ́ máa ń bá wọn wí wí wí, wọn ò change. Wọ́n sọ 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 tinú wọn náà fẹ́ ṣe, wọn ò fẹ́ yí padà sí tọlọ́run because wọn ò rọ Ọlọ́run, wọn ò dọ́ Ọlọ́run mọ̀, but wọ́n wá chọ́ọ̀chì. Wá wo ohun tó sọ ń bì. Ó ní irú nǹkan wọn ni mo ti sọ fún yín tẹ́lẹ̀, ní tí mo ti sọ fún tẹ́lẹ̀, mo tún repeat. Àwọn ìjọ Gàlátíà aláìgbọràn ni wọ́n. Ọ̀rọ̀ kan náà mọ tẹnumọ́ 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 fún wọn. Ìgbà tó ń change chapter kan náà wà, ó yẹ kán lọ chapter míì, wọn ò lè jẹ́ ọ lọ because ọkọ open chapter kan, òun kọ́ wọn, wọn ò yí padà, ó gbọ́dọ̀ lọ bòmíì. Ìpele kan náà wà, ìjọ Galatia, and then ayé kan náà ń gbé. Ayé tán dẹ̀ ń gbé kò fẹ́ fọlọ́run, kò múná Ọlọ́run dùn. Wọ́n láyé táwọn ọmọ ń gbénu. Mo ti wí fún yín tẹ́yẹn o, àwọn tí ń ṣe nǹkan wọ̀nyí kì yóò jogún ìjọba Ọlọ́run. Kọ́ríńtì, mo rò pé wà pẹ̀lú mi. Kọ́ríńtì, tún wo ìjọ Kọ́ríńtì, ìjọ Kọ́ríńtì, wo orí 13, Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 1. Bí mo tilẹ̀ ń fonírúurú èdè, mò ń jíṣẹ́ bí àwọn áńgẹ́lì. Ìyẹn ò gbé ẹdọ́rùn, kò ní ọmọ rí ìdájọ́. Mo mọ̀ wàásù wà, kò ní ọmọ rí ìdájọ́. Ìjọ Kọ́ríńtì, ìjọ tó kún fún ẹ̀mí ni, ṣùgbọ́n ẹ̀mí wọ̀nranwọ̀nran ń bẹ nínú àwọn náà. Àwọn ẹ̀mí àjòjì, àwọn abàmì ẹ̀mí, àwọn sànkámàjẹ ẹ̀mí, ìfẹ́ sọnù láàrin wọn, ṣùgbọ́n wọ́n ń lo ẹ̀mí. Bí mo tilẹ̀ ń lo onírúurú èdè àti táńgẹ́lì, tí èmi kò ní ìfẹ́, tí mo ń lo èdè áńgẹ́lì, mo ń sọ̀rọ̀ bí áńgẹ́lì, tí èmi kò nífẹ̀ẹ́, mo ń ríran sí gbogbo ohun tó yẹ kí n rí. Tí n bá ní báyìí lolúwa wí pé lágbájá ò mọ́lé dọ́là, yóò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Bíbélì sọ pé ò lè dọ́run pẹ̀lú ẹ̀, torí táyé rẹ̀ ọ̀bá dáa pẹ̀lú tó ń sọ, ò lè dọ́run. Wàá mọ ohun tí ń wí bí o. Ó ní tí mo ń lo olúurú èdè tàbí bíi kéńbálì olóńgòòrò, bí mo sì lẹ̀ ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ bí wọ́n ṣe ní nísẹ̀lẹ̀ ẹ̀bùn ríran, tí mo sì ní òye ohun gbogbo nínú ìjìnlẹ̀, ohun ìjìnlẹ̀ àti nínú ìmọ̀, bí mo tilẹ̀ ní gbogbo ìgbàgbọ́ tó bẹ́ẹ̀ tí mo lè ṣí àwọn òkè ńlá nípò, tí èmi kò sì ní ìfẹ́, èmi kò jẹ́ nǹkan. Ẹ̀bùn láì nífẹ̀ẹ́ ni mo ń túlé. Èèyàn lọ́run àpáàdì Ó ti mọ àṣírí ilé wọn. Ó mọ̀ pé tọkọ-tìyàwó ń jà. Ẹnìkan ti sọ lẹ́gbẹ̀ẹ́, ó ti gbọ́. Ó wá ní báyìí ni Olúwa wí. Ọkọ rẹ̀ ń ṣe àgbèrè káàkiri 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 káàkiri. Ilé yín ń gbóná lọ́lọ́lọ́lọ́ báyìí. And then òbálẹ̀ ó lé jẹ́. Ìfẹ́ rẹ̀ dà? Ta ló lẹ́bùn tó ń lò? Ìfẹ́ rẹ̀ dà? Máa rántí o, èrò inú ẹ̀ tó fi jíṣẹ́ tó fi balẹ̀ ńlẹ̀ jẹ́, ìdájọ́ máa wá ẹ̀ kàn lọ́jọ́ kan. Ṣùgbọ́n ọjọ́ ìdájọ́ yẹn là ń sá fún, la ṣe ń para wa mọ́ kò ní ìdọ̀tí. Bọ́ tó o bá para ẹ mọ́ kò ní ìdọ̀tí, ó tún ẹ̀ pé òun retí ìdájọ́, o ò dẹ̀ lè dàrú. Èmi ò lè dàrú. Kì í ṣe ìdájọ́ kékeré, ìdájọ́ gbígbóná ni. Wẹ́sẹ̀ keje. A máa fara da ohun gbogbo. Àwọn wo nu? Àwọn tó nífẹ̀ẹ́. Wẹ́sẹ̀ kẹrin, ìfẹ́ a máa mú sùúrù. Ìfẹ́ a máa ṣeun. Ìfẹ́ kì í ṣe ìlara, ó ti rí ìlara mẹ́rin. Ìfẹ́ kì í sọ̀rọ̀ ìgbéraga, kì í fẹ̀. A ṣe bàbàrà, ó nìkan ni. Wọn ní ìyá àjọ ni, ìyá àjọ ni, yóò máa pàṣẹ fún gbogbo èèyàn. Ẹ ń bá nífẹ̀ẹ́ kì í fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀dọ́ lórí lórí àwọn èèyàn. Tó bá wà ní kíṣìn, yóò fẹ́ kífẹ́ rẹ̀ ọṣẹ níbi tí ń dáná kórè. Gbogbo èèyàn ni wọ́n máa gé jẹ, kò nífẹ̀ẹ́ ni. Ìfẹ́ ń fẹ́, ìfẹ́ òkàtí ẹ̀rí jọ́ mọ̀ pé wọ́n ni. Ẹnìkan wà lọ́dọ̀ mi, ó lóun rò pé máa tóbi ni. Mo ní ṣé tí tóbi náà fi ń ṣe ni? Àbí gíga náà fi ń ṣe? Àbí kúkúrú náà fi ń ṣe? Èmi ò wá káyé ó mọ̀ mí, kọ́run ó ti mọ̀ mí, mo wà áfítà. Tí wọ́n bá sọ pé ẹ olùdásílẹ̀ àwọn àfilọ̀ àjàrà búkà tẹ bẹ̀rẹ̀ sí ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn àfilọ̀ àjàrà búkà á bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ olùdásílẹ̀ bàbá wa Àìkọrẹ àti Mrs. Àìkọrẹ. Ṣé mi ráàyè yẹn sá? Níbi èmi máa ń lọ́mọ jìnnà, níbi èmi máa ń bá ká mọ̀ jìnnà. Èmi tó yẹ kọ́ lọ́hùn ó lò kí n kan gbogbo ayé lára. Ibi ilẹ̀ tí wọ́n ń kígbe olùdásílẹ̀. Ẹ ráàyè o. Jésù ló ní ìjọ ẹ, ọ̀sọ́fà ló dẹ̀ ní nǹkan ẹ̀. Sẹ̀lẹ̀ láwà ló lónìí. Bọ́sẹ̀ wọn pé nígbà ìjọba ti ń grow díẹ̀díẹ̀, oríṣiríṣi lẹ́sà máa gbọ́. Wọ́n sá máa fún yín lóye oríṣiríṣi. Àdé bá ti ń fún yín yẹn, tètè máa wẹ̀ yẹ wo. Tó o bá wẹ̀ yẹ wo, wọ́n ń bọ̀ lẹ́yìn ẹ̀. Wẹ́sẹ̀ karùn-ún, kì í wùwà ìtọ́. Wá wòye ìwà ìtọ́ tó wù lọ́sẹ̀ tó lọ, ìdájọ́ ń bọ̀ o. Kì í wùwà ìtọ́. Torí yóò ron tó fẹ́ ṣe pé ṣé mo lè gbà. Ṣé n tí wọ́n fẹ́ fi lọ ẹni tí wọ́n bá fi lọ̀ mí, ṣé màá gbà á? No, mi ò lè ṣe. Kì ìfẹ́ wùwà ìtọ́. Ìfẹ́ ìṣe chochochochocho. Ìfẹ́ ìṣe ọ̀rẹ́ àwọn apẹ̀yìndà. Ìfẹ́ ò kì í gbé borun. Àánú yìí dẹ̀ ṣe mí léni o. Nígbà tí dádì bẹ̀rẹ̀ léni, wọ́n lè fẹ́ ká wọn lẹ́sẹ̀. Kí ló o ò lè rí nǹkan kan gbà lọ wọn? Èmi tó lè rí, èmi ló lè rí nǹkan gbà. Ọ̀rọ̀ kan mo ń sọ fún ọ tó lè rí báyìí. And then ó tún ìpò ti takò mí. Ẹni tó wá sọ fún yẹn, kí ló fẹ́ gbà lọ́wọ́ rẹ̀? Kí á rìn ní jẹ́ n ṣàṣírí kan fún ọ. Kò sẹ́ni tó kúrò lórí òkè yìí tí mo máa ń gbà kán lọ. Torọ́ lọ́wọ́ bá mi sọ̀rọ̀. Ṣùgbọ́n tí n bá dùn wọ́n dùn wọ́n, máa dùn wọ́n débi pé ẹ̀jẹ̀ àtomi ara mi ó mọ̀ pé mo ń ṣe wàhálà. Tán bá wá lọ, màá wá ní Olúwa, mo ti ṣe tí mo lè ṣe o. Ṣé ẹ rí gbogbo wàhálà àti ronú mi àti gbogbo ìní máa ń fà á tó fi jẹ́ pé wọ́n máa ń bá kábẹ́ẹ̀kì yé wọn. Èmi ò wá lọ́nlọ́mọ gbàdúrà kan pé Olúwa ṣàánú fún wọn. Inú mi ò dùn tí n bá rí wọn. Ọmọ mi ni wọ́n, èèyàn mi ni wọ́n, ọlọ́rọ̀ mi ni wọ́n. Àtijọ́ jáde, àtijọ́ jẹun papọ̀, àti wọlé wọ̀ta ara wa. Ah, Olúwa, wọ́n jọ̀ bá báyìí lọ o, bá ń gbà wọ́n. Ṣùgbọ́n sórí ọkàn èèyàn, òun gangan lágbára ẹ̀mí èèyàn. Ipò tọ́kẹ́ wà ní ó sòdùn wọn bẹ́ẹ̀ mi ẹ ṣe rí.
Ìfẹ́ ò kì í fẹ́. Ó mọ̀ mí ní àyíká ni wọ́n. Èmi làkọ́ bí Sẹ̀lẹ̀ Gospel. Kí náà fi ń ṣe? Lọ sí Wema Bank, kọ́ lọ kọ́ bẹ̀ pé àkọ́bí Sẹ̀lẹ̀ Gospel kó náà bọ̀ mú wọlé, ó yóò rò ó gbà ń bẹ̀. Kí á nù fún ọ lówó. Tàbí àwọn máa gbèrò bá mọ ní Wo Road, kó mọ kó wọ́n làkọ́bí Sẹ̀lẹ̀ Gospel. Máa ti fọ́ orí ẹ̀ kó tó mọ tí ń lọ. Àwọn bàbá yẹn tí máa ń ṣe program lórí tí máa ń fáwọn yẹn, wọ́n lè ti fọ́ orí ẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Kí ló fà á ti fi ń sọ yẹn? Ọ̀fẹ́ ọ̀nfẹ́. Tí wọ́n máa ń ta lẹ́yìn, èmi ní Madam Doctor Taiwo Ayẹkọrẹ. Níbo lẹ ti rí Madam Doctor? Gbogbo ẹ̀ sárùn mọ́ra wọn. Torí pé fẹ́fẹ́ wọ́n fẹ́fẹ́ tó bá débi tí máa ń tó bá ti máa ń débi tí máa ń sáwàdà, tó máa ní bá church bó lọ, wọ́n ní Sẹ̀lẹ̀ Gospel ní mí, wọ́n ti wárí ọ̀dà, wọ́n mọ̀ púpọ̀ ẹ̀ ọ̀dà. Kí ló tó ń pariwo Sẹ̀lẹ̀ Gospel? Tó o fi Sẹ̀lẹ̀ Gospel lẹ̀, ìwẹ́ tó ń wù yẹ kó o yí padà, ọkọ ọmọ wù lọkọ ọmọ kọ ọmọ sí orúkọ Sẹ̀lẹ̀ Gospel. Bòǹbí kì í fẹ́, kì í wó ń ti ara rẹ̀, a kì í mú bínú, bẹ́ẹ̀ ni kì í gbèrò búburú sọmọ ní kejì. Wàá bọ̀ wò báyìí pé ok, bóò ni ìyàwó sì mọ ọwọ́ ọkọ bíi kó kú, tọkọ ọmọ wò ìyàwó bíi kó kú, àìsàn ń ṣe wọ́n ni. Wẹ́sẹ̀ kẹfà, kì í yọ̀ sí àìsòótọ́, ṣùgbọ́n a máa yọ̀ nínú òtítọ́, a máa fara da ohun gbogbo, a máa gba ohun gbogbo gbọ́. Tó o bá ń fún mi ní rọ́tọ̀ ọmọ ń fún mi yẹn, màá gbọ́ ẹ̀ gbọ́. Ìwọ ló ní rọ̀ rẹ̀, èmi ò ní pírọ́blẹ́mù. Ìwọ wọn eléèka torí ẹ̀ ní ìṣẹ́fẹ́ mọ rí mọ́ lẹ́yìn sí ẹ̀dọ́ lẹ́yìn tá a bá ti gbàdúrà, ewu kílẹ̀ mọ́ ń dóorí mi fún. Àti gbàdúrà, ẹ rí i pé mo sá ti ṣe wàhálà, ẹ sàtún dúró ṣáá ni. Irọ́ ẹ̀ náà lẹ́wà gbẹjọ́ lẹ̀ fún mi, ilé ọ̀ náà ni kò dẹ̀ sí nǹkan méjì torí owó iná. Irọ́ ni ṣá. Ó rí tí bẹ́ẹ̀ wí ni ìfẹ́ ọgbà ọ̀pọ̀, èmi ọgbà ọ̀pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, èmi ọ̀pọ̀lọ́ lọ ń pa sàlẹ̀ inú mi ọ̀pọ̀lọ́ ni wàá kàn máa wọ ọ̀màdí yẹ sá, ẹ pẹ̀lẹ́ mà, ẹ ǹlẹ́ mà, but òun fàsìkò mi ṣòfò, kó wá ń parọ́ fún mi, kó wá ń tàn mí, n tó fẹ́ rí n fún tó lè yanjú ni. Bó bá lálàá kékeré ọmọ wa ń káàkiri, nítorí ọba rí mi ń kọ́ ẹni wá ókè, ó wù mí kí n lọ London, ó wù mí kí n lọ Amẹ́ríkà, ẹ ṣe fi ilẹ̀ ẹ ti sá lọ tó dé. Èmi mọ̀ yìí tí n bá lóṣù kan bẹ̀ Ọlọ́run ẹlẹ́dàá o, ntí ọ̀dájọ́ ẹlẹ́nu yọ ọ̀dájọ́ ẹlẹ́nu tó dé nínú ìjọ kékeré náà. So ìfẹ́ ò sínú wa láìsí gbara wa gbọ́. A máa retí ohun gbogbo, ìyanu, ìbùkún, àṣeyọrí, a sì máa fàyà rán ohun gbogbo. Ìfẹ́ kì í yẹ̀ láé. Ṣùgbọ́n bí ó bá ṣe àsọtẹ́lẹ̀ tó máa ń sọ kiri, ó kóró bótóbótó tó bótóbótó bótóbótó, ọmọ àdásán láìpẹ́. Ìtí ìdásán nífẹ̀ẹ́. Tó o bá nífẹ̀ẹ́, wà ní èrò àti dé ọ̀run kẹyìn. Ìdájọ́ kò ní lè kàn ọ́. Ẹni tí ò nífẹ̀ẹ́ ní ìdájọ́ kàn, because ìdájọ́ wà fáwọn tó bá rúfin, tí wọn ò dòmìnira kó lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tí wọn ò bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Jẹ́ ká wo ìwé ìfihàn, ìwé ìfihàn orí 20, wo ẹsẹ̀ 11. Ìwé ìfihàn orí 20 ẹsẹ̀ 11, 20:11. Mo sì rí ìtẹ́ funfun ńlá kan. Ó dáa kéèyàn ó rí, ṣùgbọ́n ṣó lè débẹ̀? Ṣé ó nílé lọ́hùn? Ó nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Níbo ni wọ́n wà? Ìdájọ́ ń bẹ fáwọn ẹlẹ́ṣẹ̀. Ó yẹ ronú kó àdàkónú ẹ̀ṣẹ̀ rẹ lẹ́nìí ni. Yẹ gbogbo ayé ẹ̀ wò kó ní kọ́lọ́hún ó gbẹ̀ ẹ́, kó yọ ẹ́, kó ṣàánú rẹ. Àìsòótọ́ rẹ sí ọkọ rẹ, àìsòótọ́ rẹ sí aya rẹ, àìsòótọ́ rẹ sí ọmọ ní kejì. Mo rí ìtẹ́ ńlá kan funfun ni o, àní ẹni tí ó jókòó lórí rẹ̀, níwájú ẹni tí ayé àti ọ̀run ń fò lọ. Ayé àti ọ̀run kí náà ń ṣe? Wọ́n máa fò. Tó wà fò máa yé ni báyìí. Ìrọ̀ owó òdòdó jẹ́ ọ̀dájọ́ ni o.
Á kàǹfẹ̀ mọ́bì kan tó dòdì ọ̀dàjọ́. Wọ́n ń fò lọ. Yẹ́rẹ́ wò lénìí, ìhà wo ní ẹ̀ṣẹ̀ tí ń kó bẹ́ẹ̀? Kí ló tó ronú padà kó yí padà lénìí? Kó fàyè fún Jésù, ká lè fi ẹ̀jẹ̀ Jésù pa ìdájọ́ rẹ́. Ìdájọ́ Ọlọ́run kì í ṣe bí tènìyàn. Èèyàn lè dájọ́ kú fún yàn kọ́ lọ́wọ́ gbà yẹn o. Wọ́n lè dájọ́ ẹ̀wọ̀n gbére fún yàn kẹ́nìkan lọ bẹ̀ kọ́ lọ gbà á lẹ́ o. Ìjọba gan lè rántí ẹ̀kọ́ náà lọ fílẹ̀ torí pọ́ lọ́n sọ pọ́jọ́ kú rè pé ìdájọ́ tó máa fèsì nkẹyìn ayé pẹ̀lú ọmọ tó ń kọ lẹ́tà àyà sí i. Ẹ̀yin ọ̀dọ́, lẹ́tà àyàwó lẹ́ ń kọ́ síra yín? Ó máa bá tiẹ̀ jẹ́ ni. Ìdájọ́ dẹ̀ ń bẹ lẹ́yìn ìbàjẹ́ lẹ́yìn tó bá bá tiẹ̀ jẹ́. Àwọn message rùn, blue film tẹ máa ń wò, ìdájọ́ ń bẹ fún ẹ lè lọ free. Nítorí ọmọ yín ò lè wò ẹ jọ ọmọ yín ó sùn tán torí ìfẹ́kùfẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe. Kí ló wà ń bẹ̀ náà? Dúró náà, kí ló wà ń bẹ̀? Ṣé bọ́kùnrin làwa náà? Tó o bá wò ó, ó lo 3 hours tó fi ṣe ni. Kí wàá ní wàhálà ẹ̀? Àwọn èèyàn yẹn ní ọ̀dọ́ ní kinní kan lọ́pọlọ, kinní kan ti ń yí lọ́pọlọ wọn. And then n tó ń wò yìí, o ò lè kọ́ mẹ ọmọ ò lè wò ó. Ẹ tó bá ti dòru, ẹ yìí rédíò sí bí wọ́n ti ń sọ̀rọ̀, kẹ́ ẹ lọ́ mọ́ gbọ́kọ ara yín. Àwọn nǹkan ìfẹ́kùfẹ́ àwọn tó sùn gbé kalẹ̀ bíi Yínká TV, TNT. Ẹ wò tó ẹ pé n ti ń sọ ní ń ṣe kiri ni ayé rẹ ó ti dìbà bọ̀ tó ó ti ṣe àwọn kan lọ́nà. Àwọn kan lè sọ pé àwọn ẹ̀ǹjọ́ rẹ o. Kí lẹ̀ enjoyment tó fẹ́ rí mẹ́? Kò sí. Wọ́n á tì ọ́ jáde nítorí pọ́kọ rẹ kò kúndùn. Wọ́n á tì ọ́ jáde. Ṣé bí bó ṣe fẹ́ láti bẹ̀rẹ̀ nu? Tí ò bá kúndùn, ṣe dandan? Ìwọ ò ṣe fífi kúndùn ẹ kó o mú wá sílẹ̀ fún ọkọ ẹ. Ìgbà tí ìṣe ń tẹ́ wáyé wá ṣe nu. Ẹ wáyé wá ṣe. Àwọn tọkọ-tìyàwó kan wà tó pàgbèrè ní Ọlọ́run mọ̀ kà sí. Àgbèrè lọ́lọ́run mọ̀ kà sí. Wọ́n á lọ mú fònàgà nítorí pé wọ́n fẹ́ súnmọ́ ìyàwó wọn. Tó bá bá tiẹ̀ jẹ́ wò, ìwọ lọ́mọ dá nǹkan ẹran. Ìwọ lọ́mọ dá nǹkan ẹran. Ìwọ náà lọ́lọ́ bá ra fònàgà yìí. Katapila ìkílẹ̀ ń pè. Ìwọ lọ́lọ́ bá ra. Orí ẹ̀ máa pín bọ̀ bá bá tiẹ̀ jẹ́. And then tó bá bá tiẹ̀ jẹ́, tiẹ̀ ní ọ̀dà. Ẹ̀yin obìnrin mọ̀ bá sọ̀rọ̀ wọn. Tiẹ̀ ní ọ̀dà. Because lẹ́yìn 20 minutes kò sí gbádùn ọ̀kan bẹ̀ mọ́. Kí wàá lẹ fẹ́ para yín sí? Ṣé n tẹ́ wáyé wá sínú? Nígbà àwọn èèyàn ń lé owó kiri bọ́n ṣe méèkì ẹ̀. Orí òsì robo wọn dúró lé lórí. Ọjọ́ tẹ́ ẹ bá wá kú, bóyá àyàwó ló kúta bọ́kọ, kò wá ní lè dúró mọ́. Àwọn tí ò tọkọ rẹ̀ ní wàá lọ mọ́ gbé kiri. Àwọn tí ò tó yàwó ẹ̀ ní wàá lọ mọ́ fẹ́ kiri. Ẹ tẹ́ orí ẹ̀ lẹ́sẹ̀ mọ́ ra àwọn ìyàwó kan náà lọ mọ́ fẹ́ dírẹ́fà. Ọmọ ọ̀dọ̀, ìfọ̀ ọmọ ọ̀dọ̀. Because wọ́n ti kúndùn àgbèrè. Wọn ò lè múra wọn dúró, ọjọ́ ìdájọ́ ń bọ̀. Wo ó gbàgbé àgbèrè ńjọ́ náà. Níbo ló ti ronú àgbèrè? Ìwọ tí yèrè ọkàn tẹ ti sá lọ. Tẹ́rù ó ti bọ̀. Wo ohun tí mò ń ká mi wẹsẹ̀ 12 torí táìmù ti ń lọ. Mo sì rí àwọn òkú àti èwe àti àgbà. Wọ́n dúró níwájú ìtẹ́. A sì ṣí àwọn ìwé sílẹ̀. A sì ṣí àwọn ìwé mìíràn kan sílẹ̀ tí í ṣe kí ni? Ìwé ìyè. Ìwé àkọ́tà kọ́kọ́ sílẹ̀, bóyá ìwé ọ̀run àpáàdì ni. Ìwé ẹlẹ́ẹ̀kejì, ìwé yìí, ń bo lọ fẹ́ kìtì ọ wà. Tó bá wá fẹ́ kí ọ wà wọ ẹ̀ṣẹ̀ tó ń dá láàárọ̀ yìí. Olúwa dáríjì mi. Wà á dẹ̀ stop ẹ̀ mọ àfọ́ ìdìjà. Àwọn tó máa ń bú ni tó máa ń kàn sórí ẹ̀ mọ nǹkan kan ni. Ẹni tí ò ní bí lọ́fẹ̀ẹ́ bá tiẹ̀ jẹ́. Kọ̀lọ́run lọ, yọ dẹ̀ máa tó ẹ, yọ máa tó ẹ, yọ máa tó ẹ tí tó fi bẹ̀rẹ̀ wàhálà. Àwọn ló ti bẹ̀rẹ̀ wàhálà rẹ̀. Egbọ́n lé kankan kankan, ó ń jà. Ó bẹ̀rù ọ̀rọ̀ àpáàdì. Ó ń bọ̀ o, ó dẹ̀ dájú o. Èéfín bẹ́ẹ̀ yọ máa jó ni ràì. Wá wo ohun tó wí bí. Ó láti síwèé sílẹ̀ o, ìwé yìí. A sì ṣe ìdájọ́ àwọn òkú láti inú ohun tí a ti kọ nínú ìwé náà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Kí ni iṣẹ́ ọwọ́ rẹ? Hmm? Paraga mi mo ní ṣá. Kí ni iṣẹ́ ọwọ́ rẹ?
Èrò burúkú ni ṣá. Ọkàn yìí náà mọ̀ ní òun ṣe gbàdúrà kọ́ lọ́wọ́ wẹ ọkàn ẹ̀ mọ́lẹ̀ mi. Wọ ẹsẹ̀ tó tẹ̀lé. Òkun sì jọ̀wọ́ àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ sílẹ̀. Gbogbo àwọn tó mi gbé lọ tó ń rí mọ́, tó ń rí sin, ó jọ̀wọ́ wọn lẹ̀. Àti ikú àti ipò òkú sì jọ̀wọ́ òkú tí ó wà nínú wọn lọ́wọ́, a sì ṣe ìdájọ́ wọn olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Kò láìkí rọ. Dádì mi ó láìkí ọmọ gan, ṣùgbọ́n kì í tọ́jú ọmọ. Máa wò ó. But mọ́mì mi le, àmọ́ ń tọ́jú ọmọ. Ìgbà wa ń dàgbà la wá rí i pé ìyá wa tó le lórí atọ́. Tó bá ti ní bàbá tí wọ́n fọ́ra ọ lórí àti ìyá tí wọ́n bá tiẹ̀ jẹ́, ìyá sì máa jẹ́ ọ́. Tó máa ní, "Ah, madam, ọmọ yín ńkọ́?" "Ah, wọ́n ti lọ bá lọ Amẹ́ríkà." Ẹ̀ ó yẹ̀yẹ̀ ẹ ti ń tan rẹ̀ jẹ. Wọ́n ti lọ Amẹ́ríkà. Ah, mama Amẹ́ríkà, mama Amẹ́ríkà. Ọmọ rẹ̀ dẹ́ ń bẹ lákùfò. Wọ́n bẹ ńlá níba láàmì ní lọ́wà. Bọ̀ kí ló tó ń tan rẹ̀? Nítorí fi tètè sọ fáwọn èèyàn pé bá ń gbàdúrà, àwọn ọmọ ẹ̀ mọ̀ ti yọ ọwọ́ mọ́ mi lọ́wọ́, ṣe lẹ̀ ń bò wọ́n. Ẹ dá kan mọ̀. Ìyá wa tó wá lé yẹn, àkọ́kọ́ mọ́ ń sá fún gbà wá kékeré. Ǹgbọ̀n wá yára wá understand pé ìyá ẹ̀ ló fẹ́ ká rí gbígbé gbà. Níbi ẹ bá ti rí bàbá dọ̀ǹdẹ̀, ìyá dọ̀ǹdẹ̀, wọn ọmọ wọn dọ̀ǹdẹ̀ náà náà máa jẹ́. Because tọ́lọ́n bá dá a bákan náà kò ní work. But nígbà míì obìnrin lè tẹrí ọkùnrin bá tí ò ní lè bọ́mọ ẹ̀ wí. Kò ní lè bá wí. Bí àbúrò bá ṣe ń pariwo nìyóò ní ọmọ sọ pé kí ló dé? Ó dẹ̀ máa dẹ́, ó sì ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀. Ọmọ tó jù mí rí. Ọmọ iye ọdún tí mo fi yàgàn. Ṣé o wá yàgàn mọ́? Ọ̀sá yàgàn mọ́. Àgàn ti lọ. Ọmọ rẹ sọ̀rọ̀ ẹ bàbá Òǹdó yìí. Ṣé ìwọ nìkan lọ́dọ̀ ọmọ mi ni? Ṣé bàbá Òǹdó ló fún ọ lóyún? Yóò ń dọ́wà bẹ̀rẹ̀ sí fa wàhálà. Ẹ máa retí ọjọ́ ìdájọ́ o. Ọjọ́ ń bọ̀ o. Ìdájọ́. Ìdájọ́. Gbogbo rọ́tẹ̀ ń pa ní ìdájọ́ máa wà lórí ẹyọ kọ̀ọ̀kan. Ẹ fi rọ́lẹ̀ sòótọ́, ẹ jẹ́ ní tí ó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀. Kò sí wàhálà ń bẹ́ẹ̀. Bóun tó wí bí. Àwọn tó wà ń bẹ́ẹ̀, wọ́n mọ̀ ti jọ̀wọ́ wọn lọ́wọ́. Tán wà nú omi. Àti ikú àti ipò òkú sì jọ̀wọ́ òkú tí ó wà nínú wọn lọ́wọ́. A sì ṣe ìdájọ́ àwọn olúkù gẹ́gẹ́ bí kíni iṣẹ́ rẹ̀, iṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Àti ikú àti ipò òkú ni a sọ sí kíni nínú àdá ó ní wọnú adágún náà. Èyí ni ikú kejì. Bí a bá rí ẹnikẹ́ni tí a kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ ọ́ sínú kíni adágún náà. Ó ní wọbẹ̀. Ọ̀nà àbáyọ ká má wọnú adágún náà. Jòhánù, ìrètí Jòhánù, ìrètí Jòhánù orí kẹta, ìrètí Jòhánù orí ìkẹta. Wẹsẹ̀ kìíní. Ọkùnrin kan wà nínú àwọn Farisí tí à ń pè ní Nikodemu. Wọ́n ti ṣe mistake fi joyè. Ìjòyè kan nínú àwọn Júù, bọ̀ kò ní Jésù. Ó ní ó tọ̀ Jésù wá ní òru. Ó sì wí fún un pé, Rábì, àwa mọ̀ pé olùkọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá ní ìwọ ṣe. Kò mọ̀ pé Ọlọ́run ní bá sọ̀rọ̀. Nítorí pé kò sẹ́ni tó lè ṣiṣẹ́ àmì wọ̀nyí tí ìwọ ń ṣe bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Iṣẹ́ àmì ló fa ọkàn ẹ̀. Jòhánù orí kẹta ẹsẹ̀ kìíní. Ìrètí Jòhánù orí kẹta ẹsẹ̀ kìíní. Jésù sì dáhùn ẹsẹ̀ kẹta. Ó sì wí fún un pé lóòótọ́ lóòótọ́ mo wí fún ọ, bí kò sí pé a tún ènìyàn bí, bó o la sì lè tún ọ bí, wàá ronú pìwàdà kúrò ní gbogbo ẹ̀ṣẹ̀ tó mọ̀ pé ó lè mú ìdájọ́ wá, tó lè fà ọ́ sọ́run àpáàdì, tó lè sọ sínú ọgbọ́n àìnísàlẹ̀, tó lè sọ sínú ìyọnu. Wàá ronú pìwàdà. Ayé ìdún o, ọ̀run àpáàdì ò dùn o. Ibẹ̀ yìí yẹn padà wá mọ́ o. Tó bá kú báyìí, o ò padà wá mọ́. Ìyá bọ̀ irọ́ náà ń pa, ìyá kankan ọ̀bọ̀, wọ́n jọra ni. Bàbá bọ̀ irọ́ náà ń pa, èkè jẹ́ ìṣàṣírí kan fún ẹ. Wọ́n máa pé ìyá bọ̀. Ká ní pé ńgbà mọ́mì mi kú ní bòńbíọ̀n ìbejì. Ń mọ̀ sọ pé ìyá bọ̀ ní mọ̀ pé Kẹ́hìndé. Ọ̀rẹ́ dí kí mọ́mì mi ó tó kú mo ti bí. Ó dẹ̀ jọ mọ́mì mi. And then bí mọ́mì ṣe rí báyìí, wọ́n wá súnmọ́ra wọn títí mọ́mì mi kú.
Bí màmí ṣe bẹ́, ah, ọmọ ìjọ mọ̀ ń gbọ́ tó ń sọ lábẹ́lẹ̀, ọmọ ìjọ mi pọ̀. So now wọ́n èkó tí mo bí, wọ́n sì wà láyé, wọ́n sì rí wọn. Kò sí ìyá kankan tí ń bọ̀ àti Babátúndé. Babátúndé ọ̀ǹtàn rẹ̀ níbo ló ti dé? Bàbá tó ti lọ ti pẹ́, tó ti wà níbi tó ti ń retí ìdájọ́. Ò ní kúkú òsì. Ṣó o ṣetán láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ láàárọ̀ fọlọ́run? Jẹ́wọ́ fún èèyàn, jẹ́ fọlọ́run. Kó o dẹ̀ sọ pé Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ ọkàn mi. Ìṣẹ́jú kan lẹ́ẹ̀fi gbàdúrà yìí. Bó bá wù ọ́ pariwo, bó bá wù ọ́ máa sọ jẹ́jẹ́, sáà ti ronú pìwàdà lọ́kàn mi. Tó bá ti ronú pìwàdà, tí ìjọba ọ̀run bá dé, kájọ ríra, kí ni wọ́n jọ dùn, káyọ̀ mọ́ra wa. Wò ó, ayé yìí, oríṣi òríṣe ó kù ni. Ó sú ọ mọ́ wàá torí pé òríṣe kọ́ lọ parẹ́ kọjọ́ tó pé ó kù ni. Olólọ́ ó kù, ọ̀ralẹ̀ ó kù, ọ̀ra mọ́tò ó kù, oní nǹkan ó kù, ó dẹ̀ ní ebi kan tẹ̀ ẹ̀ ń pọ̀ ní ikú náà ní gbogbo ẹ̀. Torí àwọn tó máa ń jàǹgbá máa máa wò wọ́n. Wà kí ló ń já sí? Kí ló ń já sí? Jẹ́ ìsàsí kan fún wọn. Ẹnìkan fẹ́ bọ́jà wọ̀n rẹ́rìn, ó ti sọ ẹni yẹn di wèrè. Bí ṣe ń halẹ̀ mọ́ tí ń ranjú pé ìyá Sàlàkọ má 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 má, ọkàn fi rẹ́rìn ní pé bàbá Sàlàkọ sí òsì ló tún lè. So ó máa wà convinced because ó ń bínú lọ́wọ́. But nígbà yẹn ni wọ́n lọ ró sọmọ́dì máa sọ fún ọmọ jọ lọ. Nǹkan kan jọ ń sẹ méjèèjì ni ó mọ̀ fi rẹ́rìn ọmọ ò báyìí. Ànẹ́bọ̀ bá rojọ́ rojọ́ tí wọ́n ń rẹ́rìn ní ọba máa wo rẹ̀ bí wèrè. Kí a ní ọlọ́ jókòó. Ọlọ́run ò ní jẹ́ lọ́run apáàdì. Ilẹ̀kùn ọ̀run ó sì fún gbogbo wa. Bọ̀tá ayé láti plan rẹ̀. Bóòlù sì ń ṣe pẹ̀lú àwọn lébọ̀ rẹ̀, àwọn ayálégbé tẹjọ́ yálégbé, àwọn láńlọ́ tẹjọ́, ìyàwó lọ́kọ dìde tó kọjá gbàdúrà. Kan sọ fọlọ́n pé Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ ẹ̀ṣẹ̀ mi nù, kó wẹ ẹ̀ṣẹ̀ mi láwẹ̀ máa dúrà. Ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ wẹ ọkàn mi mọ́, gbogbo ẹ̀ṣẹ̀ ọkàn mi ẹ mú kúrò. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́, fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ ọkàn mi. Sọ pé Olúwa, ṣàánú fún mi. Irú ẹ̀ṣẹ̀ wo ló ń dá? Máa sọ fọlọ́n pé Olúwa, gbà mí, ṣàánú fún mi, má jẹ́ ń lọ ọ̀run àpáàdì, má jẹ́ ń wà nínú àjókù, má jẹ́ kí ìdájọ́ má jẹ́ ó dé bá mi, ṣàánú fún mi, gbà mí lágbàtàn. Àdúrà yóò tún lọ máa gbà tó bá tún délé, bọ̀tì gbà díẹ̀ kó tó lọ mí. Fọwọ́ kan ọkàn mi, bá ẹ̀ṣẹ̀ wí inú ọkàn mi, lé ẹ̀ṣẹ̀ jáde nínú ọkàn mi. Mo mọ̀ pé ayé yìí máa kú mẹ́ lọ́jọ́ kan, ṣàánú fún mi. Lórúkọ Jésù Olúwa wa, àmín, àmín. Kí Olúwa kó gba ọkàn yín, kí ẹ̀jẹ̀ Jésù fọ ẹ̀ṣẹ̀ kúrò nínú ọkàn gbogbo wa. Agbára ẹ̀ṣẹ̀ nínú ọkàn wa, kọ́lọ́run ó fọ wọn tútú. A ní rí ìdájọ́, ọ̀run la lọ, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.